Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí etí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lọ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti gba àdúrà ìtọ́sọ́nà fún orílẹ̀-èdè Nàìjíríà. Adíje dupò gómìnà látinú ẹgbẹ́ òṣèlú PDP Diri Douye ló ti jáwé olúborí níbi ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Bayelsa. Ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé àwọn yóò ṣe àgbéyẹ̀wò àbádòfin láti fi ààyè gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn odi láti máa kópa níbi ètò ìdìbò lórílẹ̀-èdè yìí. Gbajúgbajà obìnrin ajìjàgbara Aisha Yusuf ló ti sọ di mímọ̀ pé àwọn olóṣèlú oníwà àjẹbánu ni wọ́n ti ń fi ayé ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lára lásìkò yìí. Arábìnrin kan ní ìpínlẹ̀ Benue ní ọwọ́ ti bà látàrí pé ó fi májèlé rán ọmọ rẹ̀ lọ sí ọ̀run àrèmábọ̀. Lẹ́ka ti ìròyìn ilẹ̀ òkèrè, alákòóso fún ọ̀rọ̀ ètò abẹ́lé ní orílẹ̀-èdè UK ni wọ́n ti fi ọwọ́ òsì júwe fún. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen Nathan Tella ló ti sọ di mímọ̀ pé àwọn mọ̀lẹ́bí rẹ̀ ló ti ń fi ojú sọ́nà láti kópa fún orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti gba àdúrà ìtọ́sọ́nà fún orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tí ààrẹ kópa níbi ètò Hajj ní orílẹ̀-èdè Saudi Arabia. Gẹ́gẹ́ bí ààrẹ ti ṣe sọ pé àdúrà rẹ̀ ló dá lórí ìtẹ̀síwájú orílẹ̀-èdè Nàìjíríà àti ìgbé ayé ìrọ̀rùn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣáájú ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti kópa níbi ìpàdé àpérò Saudi Africa ní ìlú Riyadh. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn ṣípayá ọ̀rọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà kò tí ì dé ìpele tó yẹ tí òun fẹ́, àti pé ìgbésẹ̀ náà ló gba iṣẹ́ akíkanjú àti àdúrà, àti pé agbára orílẹ̀-èdè Nàìjíríà ló wà ní ọwọ́ ìṣọ̀kan orílẹ̀-èdè yìí. Bákan náà, àwọn kò ní dẹ̀yìn lẹ́yìn irúfẹ́ ìwà bẹ́ẹ̀ fún ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn sọ di mímọ̀ sí iwájú pé láìpẹ́ láìjìnà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò máa balẹ̀ padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Adíje dupò gómìnà látinú ẹgbẹ́ òṣèlú PDP Diri Douye ló ti ṣe bẹ́ẹ̀ jáwé olúborí gẹ́gẹ́ bí àjọ elétò ìdìbò INEC ti ṣe kéde rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí níbi ètò ìdìbò sípò gómìnà ní ìpínlẹ̀ Bayelsa fún ìgbà kejì. Gẹ́gẹ́ bí aṣojú àjọ elétò ìdìbò INEC ọ̀jọ̀gbọ́n Farouk Kuta ti ṣe kéde ẹni tó jáwé olúborí níbi ètò ìdìbò náà. Diri, ẹni tó bọ́ sí ipò gómìnà ní ọdún 2020, ló ti fi ọwọ́ rọ́ adíje dupò gómìnà Timipre Sylva látinú ẹgbẹ́ òṣèlú APC àti adíje dupò látinú ẹgbẹ́ òṣèlú Labour sẹ́yìn láti mú ipò kíní níbi ètò ìdìbò náà tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta tó kọjá. Gómìnà Douye Diri àti àwọn gómìnà PDP láti ìpínlẹ̀ bíi Delta, Taraba àti alága àná gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú PDP Uche Secondus àti aṣòfin Ben Bruce ni wọ́n ṣe ẹ̀rí ìkéde gómìnà Diri gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Bayelsa fún ìgbà kejì. Ilé ìgbìmọ̀ aṣòfin kẹwàá ti orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ̀rọ̀ ìdánilójú pé àwọn yóò máa ṣe àgbéyẹ̀wò àbádòfin tí yóò máa fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn odi láǹfààní láti máa kópa níbi ètò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà. Aṣòfin Ọpẹ́yẹmí Bámidélé látinú ẹgbẹ́ òṣèlú APC tó wá láti ìpínlẹ̀ Èkìtì ló fi ọ̀rọ̀ náà léde níbi ìpàdé kan tó wáyé ní ọ́fíìsì rẹ̀, èyí tí ó fi Ṣe bẹ́ẹ̀ sọ di mímọ̀ fún àwọn ẹni tí wọ́n ṣe àbẹ̀wò sí wípé ọ̀sẹ̀ yìí ni àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin yóò máa gbé irúfẹ́ ìgbésẹ̀ àyẹ̀wò náà, pé àtúnṣe sí ìwé òfin ọdún 1999 ló ti fi àyè gba kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn odi máa dá sí ọ̀rọ̀ ètò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà nípa ṣíṣe ojúṣe wọn láti máa dìbò, àti pé àwọn aráabí yìí ló ti fi ìfẹ́ hàn láti máa dá sí ọ̀rọ̀ ètò ìdìbò orílẹ̀-èdè yìí láti ilẹ̀ òkèrè. Lákòótán, aṣòfin Bámidélé ṣe ẹnu dédé síbí pé àwọn á gbìyànjú láti rí i pé àbádòfin náà di òfin lórílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn ìgbésẹ̀ àgbéyẹ̀wò náà. Gbajúgbajà obìnrin ajìjàgbara Aisha Yusuf ló ti sọ di mímọ̀ pé àwọn olóṣèlú oníwà àjẹbánu ló ti ń fi ayé ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lára, ìgbésẹ̀ tó ṣeéṣe kó tún yọrí sí ìwọ́de gbogbogbò bíi ti ìwọ́de EndSARS ọdún 2020, torí ìbínú ló ti ń tawọ́ tẹsẹ̀ nínú gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Aisha sọ síwájú nígbà tó ṣípayá ọ̀rọ̀ yìí lórí ẹ̀rọ ayélujára abẹ́yẹfò Twitter X báyìí pé kò sí ẹni tó mọ̀ pé ìwọ́de EndSARS yóò di ńlá àbí ó ń bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún yẹn lọ́hùn-ún, èyí tó yọrí sí ìwà ìdàlúrú, ikú àìtọ́jọ́ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà nípasẹ̀ àwọn ọmọ ológun bí wọ́n ṣe ṣe agbátẹrù ikú náà. Aisha sọ síwájú pé ìbínú ọkàn àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí ni àwọn olóṣèlú oníwà àjẹbánu tí wọ́n fi ọ̀nà ẹ̀bùrú dé ipò gíga ló ń ṣe okùnfà ìbínú náà, àti pé kó má ya àwọn ènìyàn lẹ́nu tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bá kọlu àwọn olóṣèlú yìí lásìkò yìí tí irúfẹ́ ìwọ́de náà bá gbìnàyà lórílẹ̀-èdè Nàìjíríà. Arábìnrin Chester ní orúkọ rẹ̀ ń jẹ́, láti ìjọba ìbílẹ̀ Logo, ìpínlẹ̀ Benue, ló ti fi ẹ̀sùn kàn pé ó ti fi májèlé rán ọmọ rẹ̀ olóṣù 11 lọ sí ọ̀run àrèmábọ̀ ní wákàtí òwúrọ̀ ọjọ́ Àbámẹ́ta. Ìròyìn sọ di mímọ̀ pé obìnrin náà ló sọ di mímọ̀ pé ọmọ rẹ̀ ló gbóná òdì lọ́jọ́ Àbámẹ́ta tó sì gbabẹ̀ jáde láyé. Ẹni tí ọwọ́ bà níbi tó ti ń gbìyànjú láti sin òkú ọmọ náà lọ́jọ́ Àbámẹ́ta, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ agbẹnusọ fún ìjọba ìbílẹ̀ náà ti ṣe sọ fún àwọn oníròyìn lọ́jọ́ Ajé òní pé arábìnrin náà sọ fún àwọn pé ọ̀rẹ́kùnrin rẹ̀ ló fún òun lóyún, ṣùgbọ́n lẹ́yìn tí òun bímọ náà tán ni ọ̀rẹ́kùnrin yìí júbà ewúro. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Benue, SP Catherine Anene, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé àfúrásì obìnrin náà ló ti wà lákàtà àwọn fún ìgbésẹ̀ tó kàn. Ìròyìn àgbáyé ló sì ń dé sí etí gbọ̀nyìn láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn ilẹ̀ òkèrè. Aláṣẹ àti ẹni tó jẹ́ alákòóso àgbà ní orílẹ̀-èdè UK, Rishi Sunak, ló ti fi ọjọ́ Ajé òní fi ọwọ́ òsì júwe lé fún alákòóso fún ọ̀rọ̀ ètò abẹ́lé Suella Braverman níbàámu ìgbésẹ̀ àtúntò tó ń ṣe sí gbogbo àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ ṣáájú ètò ìdìbò gbogbogbò tó fẹ́ wáyé lọ́dún tó ń bọ̀. Olórí Sunak ló ti ń finá mọ́ pé kó yọ arábìnrin náà kúrò nínú ìṣèjọba rẹ̀ lẹ́yìn tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó da omi àlàáfíà ìlú rú lásìkò ọ̀sẹ̀ tí ìwọ́de kan wáyé ní orílẹ̀-èdè Bìrìtìkó, àti pé ní báyìí kò tíì sí ẹni tí yóò máa rọ́pò arábìnrin náà tí wọ́n ti fi ọwọ́ òsì júwe ilé fún wípé kó máa lọlé rẹ̀, wípé kò jẹ́ alákòóso mọ́ fún ọ̀rọ̀ ètò abẹ́lé orílẹ̀-èdè náà. Braven ló wá ti sọ di mímọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àkọ́kọ́ rẹ̀ lẹ́yìn tí ó fi ipò náà sílẹ̀ wípé ẹ̀sùn tí wọ́n fi kọ́ òun lọ́rùn yìí òun kò mọ̀ nípa rẹ̀, àti pé àǹfààní ńlá ni òun rí gbà nínú ìgbésí ayé rẹ̀ láti jẹ́ akọ̀wé ilẹ̀ orílẹ̀-èdè Bìrìtìkó ti orílẹ̀-èdè UK gẹ́gẹ́ bí alákòóso fún ọ̀rọ̀ abẹ́lé, àti pé òun sì máa sọ̀rọ̀ sókè láìpẹ́ nípa ti ìgbésẹ̀ náà. Lákòótán, ìròyìn Eré ìdárayá. Agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀gbẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Nathan Tella ló ti sọ di mímọ̀ pé àwọn mọ̀lẹ́bí rẹ̀ ni wọ́n ti ń fi ojú sọ́nà láti rí lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Tella ni wọ́n bí sí orílẹ̀-èdè England nígbà tí àwọn òbí rẹ̀ ṣẹ̀ wá láti orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà lópin ọ̀sẹ̀ yìí ní agbábọ́ọ̀lù yìí ti ṣe bẹ́ẹ̀ ló ti mi àwọn fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Bayer Leverkusen níbi tí wọ́n ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Union Berlin. Tẹ́lá yìí ni wọ́n bí sí orílẹ̀-èdè England, ẹni tó ti sọ ìpàkọ́ sí orílẹ̀-èdè England láti lè ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́lá, ẹni ọdún 24, ni wọ́n ti fi ìwé pè láti wá ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹsẹ̀ yọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Lesotho àti Zimbabwe. Bákan náà ni akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Bayer Leverkusen, Xabi Alonso ló ti sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù náà ló ní àwọn ohun àmúyẹ láti ṣe àṣeyọrí lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti gba àdúrà ìtọ́nisọ́nà àti ìgbé ayé ìrọ̀rùn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ilé ìgbìmọ̀ aṣòfin kẹwàá ti orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ̀rọ̀ ìdánilójú pé àwọn yóò máa ṣe àgbéyẹ̀wò àbádòfin tí yóò máa fún àwọn ènìyàn ní lẹ́yìn odi lórílẹ̀-èdè Nàìjíríà láti máa kópa níbi ètò ìdìbò orílẹ̀-èdè yìí. Arábìnrin kan tó jẹ́ ajìjàgbara, Aisha Yusuf, ló ti sọ di mímọ̀ wípé àwọn olóṣèlú oníwà àjẹbánu ni wọ́n ti ń fi ayé ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lára. Bákan náà la mú wá sí etí ìgbọ̀nyín wípé àjọ elétò ìdìbò ni wọ́n ti kéde adíje dupò látinú ẹgbẹ́ òṣèlú PDP Dúyè Dúrí gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí níbi ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Bayelsa. Arábìnrin kan, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Sylvester, ní ìjọba ìbílẹ̀ Lógó ni wọ́n ti fi ọwọ́ òfin gbé látàrí pé ó fún ọmọ rẹ̀ ọmọ ọdún 11 ní májèlé. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, aláṣẹ àtẹni tí ó jẹ́ alákòóso àgbà ní ìlú UK Sunak ló ti fi ọwọ́ òsì júwe ilé fún alákòóso fún ọ̀rọ̀ ètò abẹ́lé. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀gbẹ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Tẹ́lá ló ti sọ di mímọ̀ wípé àwọn mọ̀lẹ́bí rẹ̀ ni wọ́n ti ń fi ojú sọ́nà láti rí kó kópa fún orílẹ̀-èdè Nàìjíríà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kọ́ni amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kanòjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé wá sí etí ìgbọ̀nyín. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.